Wa ala ali.
Family mi àgbà Muhammad.
Family mi àgbà Muhammad.
Wasallim.
Wasallim.
Allahumma salli.
Allahumma salli.
Ala original Muhammadin.
Ala original Muhammadin.
Wa ala ali.
Wa ala ali.
International Muhammad.
International Muhammad.
Wasallim.
Wasallim.
Àmín aláriwo lẹ́ẹ̀mẹ́ta.
Àmín.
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 Àmín
Àmín ya Allah.
Allah.
Gbogbo ẹni tó bá ní tá a fi dúpẹ́ lọ́dọ̀ kọ́pọ̀ alhamdulillah.
Alhamdulillah.
Ẹni tí ó bá ní bọ́lọ́hún dásà tí ọ̀dà.
Irú àṣà wo ni bàbá?
Àwa tá à ń ṣèdè ọ̀nà báyìí.
Lọ́nà báyìí, lọ́nà bíi akẹgbẹ́ sí kírun.
Lọ́nà ibi tá a ti wá lọ́hùn.
Náà o.
Akramakum al-karim.
Àwa tá à ń ṣèdè ọ̀nà bẹ̀.
Ee, wọ́n ń sọ ní iná.
Bọ́lá ń bá sọ̀rọ̀ tó pọ̀ fún Yorùbá.
Naam.
Bàbá wa mísánà èyí tí ò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yóò máa bọ́lọ́hún dásà tí ọ̀dà.
Bàbá ń gbọ́. Irú àṣà abúwo ní ọ̀bọ̀ lọ́dà.
Alẹ́ wàláhì ẹnu ń gbọ́ pé ni.
Ebo ó sì lè sunkún.
La ilaha illallah.
Akramakum al-karim.
Alẹ́ nu ń gbọ́ pé.
Kò ní dáa kọ́ ọmọ ṣèkan nù méjèèjì ni bọ́ọ̀ bá ti lè dúpẹ́ kó o sì sunkún.
Àwọn màláíkà sì fún ọ lésì bẹ́ẹ̀ ni ọba ti gba ọpẹ́ ebi yọ gbẹ̀kún.
Ebe kún ó sì rọrùn láti sun.
Gbogbo ẹni tẹnu rẹ̀ ọba gba ọpẹ́ ní tí ò ní gba ikún kópa alhamdulillah.
Alhamdulillah.
Àwọn olóyìnbó ní charity begins at home.
Ilé láti kẹsàn-án ròde, ó ń bá bà tó kó lọ́lú àwọn apárí àìríṣe rẹ̀ ilé ló ti mú un lọ.
Akramakumullah.
Afa tó ga.
Ẹ ní ṣe àgbákò náà ò ní ṣe yín.
Àmín.
Kálukọ́sá yẹlé wọn wò.
Kó wo bí òun ti jáde.
Bọ́sá ti jòkó náà sá wọlé wò.
Sáré fojú wo flashback.
Àní ọ̀sá mi á ti bí ọ̀hún.
Hàn o.
Tí wọ́n ti bí ọ tó ti wá.
Bẹ́ẹ̀ ni.
Bó ti jòkó yìí náà sá wo bẹ̀ wò.
Sáré fojú wo bẹ̀ lọ́wọ́.
Ẹni bá máa dúpẹ́ lé wọn kó wò dáadáa kó yanu òkè pa alhamdulilayi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
Ọ̀rọ̀ níwọ̀n la sọ.
Ọ̀rọ̀ níwọ̀n sókí kò gbọ́dọ̀ gun.
Àmọ́ ká tó sọ.
Ká tó sọ bàbá.
Àwọn àbá àtọkọ wa lálùkùránì.
Àwọn náà lọ̀rọ̀ kan bàbá.
Àwọn bàbá tó kọ́ wa ní ìlìmí.
Tí wọ́n sọ wádìí ẹ̀ lè pè wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn àfa àtọ́ yọ kó náà gbẹ́kọ̀ ayé.
Wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lórí kádàrá.
Àwọn bàbá tó jẹ́ àpàtúkò náà mọ̀ èpè.
Àmọ́ ń tọ́ ọkọ lé wọn lérí.
Wọ́n fi wá sàníyàn lè pè wọn làbẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Wàhálà tiwájọ́ yọrí lórí wọn ni.
Bàbá alájà àgbà àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá alágége àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá àgbàlagbàjì àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá oníwàsí àgbáyé àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá ń sọ̀rọ̀ bàbá mi mása àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Kòkẹ́ kò béèrè Sòfìyánù sòrí àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Ìdára bíi àfa àjíjú àkálámbì àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Àfọ olósùn àfọ òde bàbá àta àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá nasana misana àfa wa àgbà ní Allahu akbar.
Allah akbar.
Bàbá wa àgbà lẹ́nu odi àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Àfa wa àgbà ń pàkátà àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Alábìnrin òkèlè àfa àtẹ́rẹ́ àfa àdìayùn rẹ̀ àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Bàbá wa àgbà nísàlẹ̀ kòtò, sàlẹ̀ jẹ̀rà, sàlẹ̀ àkànní, sàlẹ̀ àṣà, sàlẹ̀ kókò, sàlẹ̀ gúnní àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Àfa àgbà ní gbọdọ̀fù, sọ́tàfù, màlẹ́fù, kótíjìfù, nuwakọ́fù, yèrèfù àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Àfa àgbà tajìlẹ̀ adabi, tajìlẹ̀ mọ́mìnì, tajìlẹ̀ arifina, tajìlẹ̀ mọ́ntàkínà àtàwọn tó bí wọn.
Rahimahumullah.
Ìwà kárí gbogbo ìlàrí Ọlọ́run tó ń sùn sílé àtàwọn tó ń lọ sùn sẹ́yìn odi. Ọ̀tún kí ọ̀tún gé ọ̀tún yọ́nú Ọlọ́run, Ọlọ́run bá fẹ́ràn tiwọn.
Àmín.
Àwọn àfa wa ò ní ra burú.
Wọ́n nira burú.
Ẹlẹ́ àfa wa ò ní jìyà.
Wọ́n ní jìyà.
Àwa náà tí wọ́n kọ́ ká máa máa ní.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Àgbẹ̀ ni wọ́n.
Káfíyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbínsù gbẹ̀gẹ̀ lọ.
Ọlọ́run má ṣe wá ní àǹbóló.
Ẹni tí ọmọ ẹbí abẹ́lé ànábì tàbóló bàgbà sọ yóò tún gbà pàpà. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Àwọn àfa.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìnsù gbẹ̀gẹ̀ lọ.
Kéwùlà ní ẹ̀kẹ́.
Ilẹ̀ mú wa bú, àní ẹ̀kàwé níwọ̀n ẹ̀ sọ. Agbọ́ ọgbẹ́ tí kàwé
àmọ́ kò ṣiṣẹ́.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìnsù gbẹ̀gẹ̀ lọ.
Ọlọ́run má ṣe wá gẹ́gẹ́ bí ẹyẹ.
Ẹyẹ ò lẹ́sàn Tí ó sànyà rẹ̀ kó dàgbà kó fò lọ sóhun lẹ́sẹ̀ yẹ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
All right.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Mẹ́wùrẹ́ jẹ́ wọlé.
Ṣé bí ẹranko ní bágùntàn já wọlé kólé? Bọ́mọ ènìyàn já wọlé wà lọ́gọ̀ bí ẹran. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Mẹ́wùrẹ́ jẹun tán.
Asẹ̀nu mírí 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 asẹ̀nu mírí bàdìyẹ jẹun tán.
All right. Ọbẹ̀ nínú lẹ̀.
Ọlọ́run máa ṣe wá láláì Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Mòore. Ẹ máa wí.
Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Ọ̀pọ̀ ọpẹ́ dúdú.
Ọba tó ní wá ọ̀pọ̀ àsálàtù fún Muhammad. Àlékún ìkẹ́ rẹ̀ fáwọn tá lò mọ́. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Olówó ń kó wọn jọ.
Nítorí ọmọ ọlọ́lá ń kọ́ lájọ nítorí ọmọ ọlọ́rọ̀ ń kọ́ lọ́jọ́ nítorí ọmọ tálíkà sálẹ̀mí tí ó ní nǹkan kan èmi náà ń gbìyànjú kọ́ máa lè dán. Ọlọ́run ló ṣe wá ní gbinigbini kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Kàmálì ṣe
rere nílé ayé. Ádámọ̀ ṣe rere nílé ayé. Àbúwàdí ṣe rere nílé ayé.
Álímì ṣe
rere nílé ayé.
Alọ́ tí lọ́tàn àbọ̀ tí bọ̀.
Gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Ẹni bá sọ wípé
tí kéwú ti jẹ́ ojogun òpònú lára bàbá àbí lára màmá tó bí ẹ̀ sáyé. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Gbogbo ń tó ṣe mí.
Tó ti ré kọjá àwọn ọ̀rọ̀ tí lórí ẹ̀dá kodò. Kò ní kú lẹ́yìn mọ́ bólúwa máa fọ́. Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìsù gbẹ̀gẹ̀ lọ.
Wọ́n wà láwọn odidi kan. Àwọn àfáà ni wọ́n ní Ọlọ́run ọ̀tún kí ọ̀tún kí ọ̀tún yọ́nú Ọlọ́run àforíjì Ọlọ́run yọ́nú Ọlọ́run. Ẹ̀yà abẹ́rẹ́ lọ fọkàn balẹ̀ wọ́n tún dó tí ń ṣe ẹ̀yìn ò ní ìbàjẹ́ Ọlọ́run bá fi kún fáwọn àfáà.
Àmín.
Bisimilahi kul huwallah.
Bisimilahi rahman rahim.
Kul huwa Allahu ahad. Allahu samad.
Lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò sí á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà ṣubú Ọlọ́run.
Àmín.
Àmín.
Afáwa Dọ́kítọ́rù Mustapha Asibayi.
Ọlọ́run má ṣàbùn alálùbáríkà rẹ̀.
Àmín.
Àmín.
Wọ́n fẹ́ kọ́ wa bá ti máa gbáyé.
Ọwọ́ ẹ̀kọ́ wa bá ti gbé ayé èyí kàn gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Masha Allah.
Kayfa ta'ishu ma'a nas.
Ayyakum.
Kayfa ta'ishu ma'a an-nas.
Kayfa ta'ishu ma'a nas.
Akramakum al-karim.
Báwo ló sì máa bẹ̀ ó sì máa sẹ̀mí.
Bó ló ti máa sẹ̀mí.
Láàrin àwọn èèyàn.
Bó ló ti bẹ́gbẹ́ pé.
Torí pọ́lọ̀ ń yàn wá láwọn ṣẹ́ kan tó difficult.
Iṣẹ́ oríṣiríṣi Irú iṣẹ́ wo ni?
Ó ṣòro.
Ẹ̀yin bá mi.
Wọ́n ń gbọ́.
Ó sì ní wọn ò bí wa dá ká má ṣe.
Ẹ dákun, ẹ sọ ká lè gbọ́.
Bàbá mi sẹ́nà.
Bàbá ń gbọ́ yín.
Ọlọ́run ní àṣìṣọ̀ kan.
Náà.
Ẹni Ọlọ́run ní àlòfẹ́.
Ó di méjì.
Ó di méjì.
Iṣẹ́ tó yàn wá nù.
Kàkẹ́ ànábì.
Bàbá ẹ̀ ní dààmú.
Ọlọ́run láàgbọ́dọ̀ jákun ẹbí.
Ó di mẹ́ta. A sì gbọ́dọ̀ má ṣe wọn òbí adá.
Kàkẹ́ ànábì.
Àwọn bàbá.
Ọba tó ní àṣẹ kan yìí ká sì ṣọ̀kan, unity. Ọlọ́run pariwo unity.
Unity, unity.
Ó sì pariwo love.
Ayakumullah.
Àbá yìí.
Bàbá.
Ó sì pariwo pa àgbọ́dọ̀ jákun mọ̀lẹ́bí.
A gbọ́dọ̀ jákun ẹbí.
Mẹ́tẹ̀ẹ̀ta ló sì difficult láti ṣe.
Ẹ̀gún bẹ́ẹ̀ bí mẹ́tẹ̀ẹ̀ta, ó ṣòro ó ṣe, a sì gbọ́dọ̀ má ṣe.
Ọba mi ní ká ṣe unity.
Ìhín, ó ní àṣẹ̀sọ̀ kan.
Ó ní àṣẹ ṣọ̀kan.
Kò sí.
Ọlọ́run ọ̀dà olóríṣi kan.
Ọ̀dá wa bákan náà.
Akramakumul karim.
Chairman.
Bàbá ń gbọ́ yín.
Ọlọ́run ní àṣẹ kan.
Kò sì dá wa bákan náà.
Ọ̀dà wa bákan náà. Ẹnìkan ga, ẹnìkan kúrú.
Ìhín, ẹnì Wọ́n ní àṣẹ kan.
Wọ́n ní àṣẹ kan. Àwọn apàdé mọ́sálásí, sáfù sáfù sáfù.
Sáfù.
Ẹ jẹ́ kí ẹsẹ̀ ọkẹsẹ̀ kéjì kọ́ kanra wọn.
Ẹsẹ̀ ò lè Ẹsẹ̀ kan tí ó kanra wọn ò sí.
Wọ́n ní kéjì kọ́ kanra wọn.
Èjìká kan ò lè kanra wọn. Èèyàn ga, ẹnìkan kúrú gùjéré.
Gàdógó gàgùjẹrẹ.
Gàgùjéré má lọ yàrá yìí adédèta.
Oh oh.
Wọ́n ní àṣẹ kan.
Naam.
Ẹ dákun jama.
Jama.
Wọ́n ní ká ṣe ọ̀kan.
Wọ́n ní àṣẹ kan.
Ẹ̀hẹ́n.
Naam.
Ẹnìkan dúdú, ẹnìkan pupa.
Ẹnìkan pupa, Ọlọ́run sì ní àṣẹ kan.
Kàkà nàbì.
Bàbá.
Ẹnìkan sanra, ó yọkùn.
Eba.
Ó tún yọ ẹ̀yìn.
Ó tún yọ ẹ̀yìn.
Ẹnìkan gbẹ.
Ọ̀hún, àní ẹ má máa pé èèyàn gbẹ mọ́ báwa náà báyìí bẹ́ẹ̀ wúlẹ̀ nísìnyí nǹkan dé ẹ pẹ́ ni ọ wọnú síra wọn.
Ok, ẹnìkan sanra, ẹnìkan wọnú síra wọn.
Akramakumul karim.
Ẹ ṣeun báwọn.
Àwọn kan ga, àwọn kan wọnú síra wọn.
Àwọn kan wọnú síra wọn.
Ọlọ́run sì ní àṣìṣe kan.
Àwọn kan mọ̀rọ̀ sọ, àwọn kan sì sọ gbà.
Kàkẹ́ nàbì.
Bàbá.
Ẹnìkan ní sùúrù, àwọn kan lè bínú.
Ẹnìkan lè bínú.
Ọlọ́run ní àṣì kan.
Àwọn kan lè kówó jọ, àwọn kan lè bà nẹ́.
Àwọn kan lè kówó jọ, àwọn kan lè kówó jẹ.
Ìnákùná.
Ní àṣì kan.
Ẹ sì ní àṣẹ kan, àṣẹ jọra wa.
Wow.
Ẹ dákun jàmá.
Ọ̀hún.
Àwọn kan lámojú kú o, ẹnìkan bẹ ìyẹn 20 ọdún bẹ nínú tiẹ̀.
Kèrí ìyá láti jọ.
Kèrí ìyà, ẹ sì ní àṣọ kan.
Ẹ sì ní aṣọ kan.
Oh oh.
Àwọn kan láhùn, àwọn kan lawọ́.
Kàkẹ́ nàbì.
Bàbá.
Àwọn kan ọmọlà tó wó kọ, àwọn kan láhùn.
Àwọn kan láhùn.
Ọlọ́run sì ní àṣọ kan.
Yọ ó sì ní aṣọ kan.
Ẹ dákun jàmá, àwọn kan láṣìírí, ọ̀kan bẹ gbéborò làwọn wọn mọ bá a bá ṣe mítìnì, gbogbo ayé ti gbọ́ níta sọ.
Gbogbo ayé ti gbọ́ fùfú lẹ́lẹ̀.
Ọlọ́run sì ní àṣọ kan.
Ọlọ́run sì ní aṣọ kan, a sì rí wọn lé láàrin wa.
O àfa yìí.
Bàbá.
Iṣẹ́ tó ní àṣe ó ṣòro, wọn à sì bí ada kápá àṣe.
Béèyàn ọba ṣe yọ jẹ pẹ́ńtẹ́ ẹ̀yà.
Enínú.
Ó de ní.
Naam.
Ọlọ́run ní ká lò fẹ́.
Láàrin ara wa.
Abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ ni.
Alright, ẹni tí mò ń fẹ́ ni mo mọ̀.
Ta ni mo mọ̀ tí ń fẹ́ mi?
Ta mo mọ̀ tí ń fẹ́ mi.
Wow.
Kàkẹ́ nẹ́bì.
Bàbá.
Ẹni à ń bà lọ́wọ́ pẹ̀lú ẹ̀rín, ṣé gbogbo ẹni tí rẹ́rìn sí ni àfa yìí lẹ́rìn ń bẹ lẹ́nu ẹ̀.
Ṣé gbogbo wọn náà ni ẹ̀rín kárí mi ẹ̀ lórí mi?
Àwa méjìlá jọ ń wẹ̀sìn ẹ̀sìn tó sọnù.
Àwa méjìlá Ọlọ́run má jà rí i.
Ọlọ́run jẹ́ arẹ́sìn àjọ máa wá.
Ń pẹ́ ká má rẹ̀ sìn yìí mọ́, àjọ wa ni.
Ìgbà tó má rí mọ́, àjọ máa wẹ̀sìn ni.
Ó di méjì.
Ọlọ́run àfa yìí wọ́n sì ní àlòfẹ́.
Ó sì ní àlòfẹ́.
Akramakumul karim.
Ó di iṣẹ́ méjì tó dífíkọ́tì.
Ó di méjì bàbá, ẹ sọ kẹta.
Ẹlẹ́kẹta.
Naam.
Wọn là gbọ́dọ̀ jákun ẹbí.
Okùn ẹbí àgbọ́dọ̀ já. Kò
Ọlọ́run ní aṣọ ẹbí pọ̀ ká má jákun ẹbí.
Ká má jákun ẹbí.
Àwọn ẹbí tó sì tọ́ àpọ̀ mọ́ alágbàkò ni wọ́n.
Ní tí sì ń bẹ láàrin ẹbí ní ọ̀rọ̀ Bẹ́ẹ̀ ni.
Ẹbí rẹ wọ́n ti fi ọlọ́kọ́ ọmọ dé. Ńbẹ̀ wọ́n ti fi orúkọ ọmọ sọ.
Kọ́ ọ má sọ.
Ńbẹ̀ wọ́n ti fi ọjẹ kọ́ ọmọ yòó.
Ìhín.
Ńbẹ̀ wọ́n ti ń kélẹ̀ kẹ́dí rẹ́kùn bí ọba ń kélẹ̀ kẹ́dí jákàn wọ́n ń ké jákùn bó rẹ́kùn ni.
Jákùn bó rẹ́kùn ni onìkan kan lé wa.
Oh oh.
Ọlọ́run sì ní aṣọ kan àgbọ́dọ̀ tú ẹbí ká.
Wọ́n ní a má jákun ẹbí.
Wọ́n ní a má jákun ẹbí. Tí sì ń bẹ láàrin ẹbí ní ọ̀rọ̀rùn yìí.
Ẹ̀yin bàbá ìmọ̀ wọ̀ Ọlọ́run jàre yìí pẹ́.
Àkekèé àtejò ẹ̀rúnrún gò.
Bẹ́ẹ̀ nìkan bí ẹnìkan tó rin díẹ̀ tí ọmọ ọ̀rọ̀ sọ, bọ́ bá sọ̀rọ̀ sí kan nù yín lọ́rọ̀ tí ò dáa. Bẹ́ẹ̀ yìí bá wà lẹ́ẹ̀ fẹ́ fèsì àwọn àgbàlagbà wọn ká.
Tí mọ́mú wá Ìmáàmù.
Ají ìmáàmù.
Ọ̀ agbágbá ya ara rẹ̀ yílẹ̀.
Ó sì wo àná.
Irú sàká ni wá sọ̀rọ̀ tó bínú sí.
Sàká lọ́wọ́ bínú sí.
Irú sàká ọmọ ẹjọ́.
Àná ni ó wò, àná ni ó wò.
Àná ni ó wò.
La ilaha illallah.
Ńgbà ni ọwà so ní wà ná.
Ọ wà ná kọ́dà ó wò jẹta.
Lọ́wọ́ dákẹ́. Ńgbà òdìjọ́ kejì sàká gọ̀kadà jáde mọ́tò gbà. Wọ́n ní ńgbà ìmáàmù tirẹ̀ dákẹ́ lánàá tí ò gbé àgbákò ní òsè.
A ti mọ̀ pé àgbákò tí ó ṣe A ti mọ̀.
La ilaha illallah.
Oró ń bẹ́nu mọ́mú ó burú gan. Ẹ bá ti jọ́ sọ̀rọ̀ látàná àgbákò yóò bá ti ṣẹlẹ̀.
Subhanallah.
Ọlọ́run sì láà gbọ́dọ̀ tú ẹbí ká.
Ọlọ́sìn làgbọ̀dọ̀ tẹ́ bí ká.
Akramakumullah.
Àsámẹ́gun ló sì pọ̀ nú ẹbí.
Àwọn aṣẹ́ tó gbélé ara olóṣòro ṣe yìí.
Ó ṣòro bàbá.
Àwọn aṣẹ́ tó gbé fún wa lóṣòro ṣe yìí.
Èyí tó wá dájú nù sẹ́ idkhalu sururi ala qalbil mu'min.
Allah.
Man qalahu
Sallallahu alayhi wa
Sallallahu alayhi wa sallam.
Mubarak. Anabi ló wí bẹ́ẹ̀. Bó tilẹ̀ kí Nàìjíríà bàjẹ́ tó, ẹ má tilẹ̀kùn àánú.
Ẹ má tilẹ̀kùn àánú, ẹjọ́ sẹ́kù sọ́dọ̀ tí yín àyè dájú.
Ayé le.
Ayé kí le.
Ayé ò ti sàánú mọ́, à tiẹ̀ fẹ́ bàjẹ́ nù.
Tiẹ̀ ọbẹ̀ bàtà rẹ̀ jẹ́nu irun lọ́nu.
Gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń sílẹ̀kùn àánú lẹ̀ sọ́dọ̀ yín, ẹ má tilẹ̀kùn àánú o.
Ẹ má tilẹ̀kùn àánú, ẹ má dájú o, ẹ má wo.
Ẹ má sì retí thank you.
Wọ́n má tún retí.
Lọ́dẹ̀ yẹn.
Allah, kò sí retí kọ́.
Rárá, ẹ má yìí ṣe screening fẹ́ntẹ́ sànú.
Ah, àwọn kan tún ṣe bẹ́ẹ̀.
Ẹ má ṣe screening fún.
Àìsàyẹ̀wò pé ta ló yẹ kí n ṣàánú.
Ọ̀fẹ́ sànú èèyàn, ọ wá díẹ̀, má wá díẹ̀.
Ọmọ ta lélẹ́yìn náà, àìbéèrè yún.
Kí ló fẹ́ fi ṣe? Má wá díẹ̀.
Má wá díẹ̀.
Má ṣe bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀, Ọlọ́run tó dáwọ́ náà wádìí rẹ kó tó sóore fún ọ.
Ẹ dákun, mo fẹ́ kí ìjókòó yẹn farabalẹ̀ díẹ̀ sí.
Ìjókòó yìí, dákun, ẹ farabalẹ̀.
Àti ìmọ̀tọ́ bíìkì. Àìtí sàwùsù.
Àṣà ń lélẹ̀ lọ ni.
Alẹ́ wà sílẹ̀ lọ́wọ́.
À ń lélẹ̀ lọ́nu.
Bàbá wa rí bẹ́ẹ̀.
Naam.
Ajura wa lọ.
Tìjàkadì kọ́.
Kí ẹ mọ̀ wí.
Ajura wa lọ, tìjàkadì kọ́.
Àfi ká gbà fọlọ̀ lára ara wa.
A lè gbà fọlọ̀ lára ara wa ni, àìbínú ara ẹni. Ò ní débi ọ̀n lọ bọ̀rọ̀ náà.
Pírọ́blẹ́mù yẹn ọ̀dà wa láǹfààní yẹn pọ̀ sí.
Ọ̀dọ́ wa ní òkú àgùntàn mi wa wọ́n sin sí.
Kí ló dé tẹ́ni ọ̀gá tí ó fẹ́ wulẹ̀?
Kò fẹ́ wọlé dé.
Naam.
Ẹni ọ̀gá.
Kò fẹ́ wọlé. Wọn ò fẹ́ mọ̀ pé kò dáa fáwọn.
Ọ̀dà wa láǹfà.
Akramakumullah.
Kí ló dé ntí ó yẹ kó
Kí ló dé tẹ́ni tó wà ń sálẹ̀ ń retí kẹ́ni tó ga ó dé bọ́?
Kí ló dé lọ́dọ̀ àwa aláàfáà? Ìmáàmù ṣe wútúbà ń jí máa wá pé kí ni àṣemọ rẹ ló ń ṣe òun máa ṣe ń so.
Kí ló dé?
Why?
Kí ló ṣẹlẹ̀?
Bí yẹn ọba ti kú láàrin wa, ajẹ́pọ̀ ọ́fíìsì wa ti dàrú.
Ọ́fíìsì dàrú nù náà àti kọjá méjì pín ní.
Ntọ́fà tí ọ̀jẹ̀ Nàìjíríà ọ̀gbádùn.
Iná ni àwọn àfáà tí ó tún ṣe ni ọ̀gbádùn láàrẹ̀ ṣe.
Ọ́fíìsì àwọn àfáà ló dàrú.
Ẹ wá ní Nàìjíríà ò tó, àwọn wo ni ó tó Nàìjíríà?
Bí ọ́fíìsì wa wọn bá ti wá tó, ọkẹ́ni tó Ọlọ́run ó tijú tàbá bẹ̀.
Tàbá bẹ̀.
Òun lọ́fà àwọn àgbàlagbà níjọ́ kò sí tó lè bá Nàìjíríà wọn ní ṣe kọjá la ilaha illallah ìfàlọ́ta 66 bùkátà Nàìjíríà ó sì bíyà.
Yóò sì bíyà.
Allah.
À ń kẹ́gbẹ̀rún Al-Kùránì nísìn, Ọlọ́run wo bẹ̀.
Ẹgbẹ̀rún láìlá gan ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run wo bẹ̀ mọ́.
Àdánwò táwọn ìyá yìí máa wá dọ̀wọ́ ẹyọ kọ̀ọ̀kan ní ń àwọn ọba ikú yọ̀ọ́dẹ̀gbẹ̀rún.
Yóò dẹgbẹ̀rún, yóò lé sí.
Kí ló bá ti fi rí bẹ́ẹ̀?
Kí ló dé bàbá?
Ọ́fíìsì wa ti dàrú.
Àti kúrò lọ́fíìsì wa àríléyàn.
Ẹni tó wà wájú mi tí mo mọ̀ pé kinní yìí ọmọ àṣejì mi lọ.
Jèmi lọ, ó gúdù ń bẹ̀ dáadáa.
Kí ló dé tí èmi náà níbi tí mo ti lè jù lọ.
Ah yes.
Ọlọ́mùbọ̀ ní kéwú, ọlọ́mùbọ̀ ní mímọ́, ọlọ́mùbọ̀ ń fàṣà, ká sọ̀rọ̀, ká kọ́yanjú, ọlọ́mùbọ̀ ní kọ́dáwákà, ọlọ́mùbọ̀ ní káyọ́ ọmọ pàdé ẹ̀ tọ̀ tí ẹnu.
Tí ẹnu tọ́lọ́ ń bùn òun nù àgbọ̀dọ̀ bá dù ú.
Àfa yìí.
Bàbá.
Àfi kí n gbà fọlọ́ lára ẹ̀.
Àfi kéèyàn gbà.
Kí n sì bọ́ Ọlọ́run fẹ́ ntọ́ fẹ́ wọn.
Kéèyàn lè bá a nísinmi láyé. Kí wọ́n máa tẹ̀lé lẹ́jọ́gùn èkúté.
Akramakumullah.
Àfa yìí.
Èmi ń tẹ̀lé yín bàbá.
Yóò padà nídìí mi.
Bẹ́ẹ̀ni.
Naam.
Òun fún rẹ̀ yóò nídìí mi.
Bẹ́ẹ̀ni.
Ibi tí ó ti nídìí mi èmi ọmọ.
Ẹ àwa mọ̀dé.
Tóun náà padà sọ báyìí pé ah lágbájá tẹ̀ ń wo ni ẹ̀ mọ̀ pé nǹkan ní o. Yóò padà sọ́njọ́ kan.
Yóò padà wí.
Masha Allah.
Lópin ìgbà tèmi bá ti fẹ́ ntọ́lọ̀ ń fún.
Tí mo bùkátà ẹ̀ máa ti ń bẹ lọ́wọ́ ẹ̀.
Tí a bá ti rí yẹn complete, ọ́fíìsì Ọlọ́run tó gbélé wa lọ́wọ́ Nàìjíríà ó dà wàhálà fa.
Ó ti jòònù.
Ó ti dàrú.
Àtúlé kánú.
Akramakumul karim.
Ẹ̀yin ìyá, ajura wa lọ o.
Ajura wa lọ o.
Ògbóntọ́lọ̀ máa fún yàrá yìí lọ́lọ́gà, owó ọ̀dà, ọmọ ọ̀dà, ilé ọ̀dà, mọ́tò ọ̀dà, gbajúmọ̀ ọ̀dà, ipò ayé ọ̀dà, Àmọ́ kò sí ìtọ́ da tó kẹ́ pé lágbájá lẹ́sìn.
ọ̀dà, mọ́kà náà dà.
Ẹ̀sìn lójú gbogbo ẹ̀ lọ.
Lójú gbogbo rẹ̀ lọ. Wọn gbọ́dọ̀ ròyìn ẹ̀ pé àwọn alájí wọn ní ìyálà ya sùúrù ẹnu àdánwò tó bá wọn ní pé wọn è kírun.
Àfa yìí.
Alájí ọjà ń tù wọ́n ná.
Káyì ẹni ọba dáa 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 Mubarak tí ọba lẹ́sìn yangan kwalaba ba mai.
Yangan búrẹ́dì ba leda.
Yangan mota ba engine.
Shi kenan an gama lafiya.
Kakan nabi.
Baba.
Yangan búrẹ́dì ba leda.
Ba leda.
Wọn lè sọ yìí ni.
Ẹ dákun jama.
Àfáà wa Dr. Mustapha Asibai.
Ọlọ́run kó bùn alálùbáríkà wọn sẹ́.
Ọwọ́ akọ wa bá ti máa lo ayé.
Wọ́n kọ́ wa bá ti lo ayé o.
Àmọ́ alamutara anale akila zainu li alihi.
ألم تر أن الأكل زين لأهله ولكن تمام الأكل طول تجرب.
Ìdá tọ́lá umuru
إذا طال عمر المرء في غير آفة أفدت له الأيام في
كارها أكلا. Wí tó wí afadati la wọlé.
أفدت له الأيام في كارها أكلا. إذا لم يكن للمرء أكل فإنه فإن كان ذا بيت على الناس عين فإن كان ذا بيت على الناس عين.
Gbogbo ẹni tí ọba nílà ká ìní máa kọ́kọ́ wá ní tó fi lu ayé ṣáájú kó tó wọ́ Ọlọ́run.
Kò ní làákà inú ntí èsì ayé ní kán wá ká ọwọ́ gbàgbé Ọlọ́run.
ألم تر أن الأكل
Àná ẹja wọ́wọ́ ná.
Ẹ̀yà wọ́wọ́ ná.
Bó bá dé àmọ́ Ọlọ́run sí.
لأهله.
Bó bá dé àmọ́ Ọlọ́run sí.
Àmọ́ Ọlọ́run sí. Ẹ̀yà wọ́wọ́ náà ni.
لأهله.
Ẹ sọ fún ẹni bẹ́ẹ̀ pé rírì
Orí ẹ̀ ò pé nìyẹn.
ألم تر أن الأكل
Ọmọ pé làákà ìtẹ́ wọn ni.
زين لأهله.
Ọ̀sọ́ ni fún gbogbo ẹni tọ́lọ̀ ń bá bò.
Ẹni Ọlọ́run bá jogún ẹ̀.
زين لأهله.
Mo ti wí.
ولكن تمام الأكل طول التجرب.
Àmọ́ ìtọ́jẹ́ babalá làákà ní kẹ́ni long experience. Kéèyàn ní long experience.
Bàbá.
إذا طال عمر المرء
Bẹ́ẹ̀ bá pẹ́ láyé dáadáa tó lọ́jọ́ èrí gidi.
إذا طال عمر المرء
Bẹ́ẹ̀ bá lọ́jọ́ èrí gidi.
Tẹ́mi rẹ̀ gùn dáadáa.
إذا طال عمر المرء في غير آفة.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Bẹ́ẹ̀ bá pẹ́ láyé tó gùn lẹ́mìí dáadáa.
Tẹ́mi rẹ̀ gùn dáadáa tí wọ́n ń sá sọ́run.
Àmọ́ fi géèrè.
في غير آفة.
Kọ̀wárí ìrírí ayé kan rí.
Oríire ayé.
في غير آفة.
Ẹ̀ ń tọ́ wọn ò rí ìrírí ayé kan rí.
أفادت له الأيام في كارها أكلا. أفادت له الأيام في كارها أكلا.
Gbogbo èyí tá a lójú tẹ tọ́jà yín gbé báyìí náà kọ́ ẹ kéré yìí ó pé lásìkò yìí.
Ó yẹ kéèyàn ṣe làákàyè pẹ̀lú bí tí ń wá iná.
Àfa yìí.
Bàbá.
Tó yẹ kọ́ra ni ọba jòkó jẹ́ ní sítọ́lọ̀ bá da lóhùn ó sì pọ̀ tẹ́ǹdì ni.
Wọ́n pọ̀ tẹ́ǹdì ni kátó wá báwọn àfáà tó rù sọ lẹ́nu lérí.
Àwọn tá a jòkó jẹ́ nísì. Tó yẹ kí ngbà tá a fi ń kéwù àfẹ́ káwọ́ náà yà yìí.
Àwọ̀ náà bíi ẹ̀ bàbá.
Ngbà tá a bẹ̀rẹ̀ wà lẹ́jẹ̀ gbà tá a ń kéwù. Àfẹ́ káwọ́ náà yà yìí.
Lọ́nà yà yín bàbá.
Èyí là ń sanjọ́ náà.
Èyí ń ti ṣẹlẹ̀ pẹ́.
Wàsó mẹ́ta lásán lọ́dún. Múrí méje pọ̀n márùn.
Múrí méje pọ̀n
Lásán lé kéwù alájẹ́ àgbà lọ́dún kan. Yẹn sì tẹ̀lé mọ́tò láti Ṣàngó lọ́mọdúgò rí tá a lè sọ kí n tó rí.
Ọmọ ọlọ́mọ.
Bàbá wa kú pọ̀ méjìlá bọ̀ owó tí fẹ̀rẹ̀ ti tíra sí àrí.
La ilaha illallah.
Ń lè gbà àrùn lágọ̀ọ́.
Ọmọ kàṣà.
Àrẹ̀ tiẹ̀ ní tíra sí àrí. Tẹ̀ bá lè gbà àrùn ń lọ gbàgbà sí oko lọ́dọ̀ bàbá tó bí nábà kíásà níbi àṣàyà dùndún nísàlẹ̀ kókó.
Nísàlẹ̀ wa lọ́hùn ní ọ̀dọ̀ wa.
La ilaha illallah.
Bára mi bá kọ̀ àfi kí n wá Kánò ní kí n wá ṣe kọ̀ǹdọ́ mọ̀ndórí sábàntìtì yankura bàtà.
إذا طال عمر المرء في غير آفة
Fi gẹ́rì Eba.
أفدت له الأيام في كراكلا أفدت له الأيام في كارها أكلا. إذا طال عمر المرء في غير آفة.
Ẹ̀yin bàbá mi bára sáfúlẹ̀tì ńgbà náà.
Ẹ̀mí ìyá yìí.
Ọdún 6 ní fìlú.
Òun èyí abọ̀rọ̀.
في غير آفة.
Mi ń bá fọ àṣàyà dùndún ni wọ́n lọ n bá fẹ́ wù tó bá gbẹ ni wọ́n tó bọ́ sókòtò.
Nígbà náà lọ́hùn.
Bóun náà bá gbẹ ni wọ́n tó kò létí odò.
Ọmọ ṣe o.
في غير آفة.
À ń bá a lọ bẹ́ẹ̀ àfẹ́pẹ́ lọ́dọ̀ àwọn alájà àgbà.
Tani ọ̀gá tí ò ní rí wí?
Ẹ̀yin bàbá kò sí nǹkan tá a tún jẹ.
Kò sí kò sí ilẹ̀.
Bàbá òkú kò béèrè àgbà ti jẹ. Àfàjàsẹ́lá àbáláyé àwọn ti kú láti 1936.
Ọlọ́run kó kẹ́ wọn sí i.
À ń bàbá ti jẹ́ erin àti bàbá jẹ́ tèmi ọ̀dàrà àti bàbá wa Abdulkarim Alikali àgbà náà fi wá sí lélẹ̀ fún mi December 15, 1978.
Kíní òun ti pẹ́ gan. Ó ti pẹ́ gan.
Tọ́jú eré mi sì ń bẹ lọ́mọ ọdún 15 níjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin bàbá.
Wọ́n ń gbọ́ fa.
Tí ń dájẹ́ kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan, ilẹ̀ dá.
Ilẹ̀ dá.
Ẹ̀ mo ti máa gbé wa.
Àwọn ọmọ wọ̀nyí ń bo làwọn wà jọ náà.
Àsìkò táwa dé sí ìlọ́dà bàbá dé ńgbà wọn á ti sá.
Àsìkò ATM.
Á ti sá.
إذا طال عمر المرء في غير آفة أفادت له الأيام في كارها أكلا.
Bàbá Mubarak. Bẹ́ẹ̀ni.
أفادت له الأيام في كارها أكلا. إذا لم يكن للمرء.
Ẹ dákun.
Á dọ̀ lóhùn.
Bàbá kò ní kọ̀la tí wọ́n bá yẹ jẹ èèyàn àbí gbé ẹ bọ.
Àbí gbẹ́bọ.
Nítorí kí n lè bá a lọ àbí kí n kọ́lé àbí kí n ní mọ́tò kọ́lọ́ mọ́sà mọ́ mi lọ́dọ̀.
Èyí ń dá bàbá kí láǹfààní ntẹ̀yìn kójọ látara rẹ̀ tí ò lábọ̀.
Ọlọ́run wọlé ayé àlùbáríkà tí n ti ń tọrọ yìí.
Ẹ̀yin bẹ́ẹ̀ yọ̀ jẹ́ tán láyé yọ̀.
Mọ bẹ́ẹ̀ ọba sí yìí lọ́rọ̀ mi, Ọlọ́run dákun jẹ́ ń gbèlẹ́ mi fa.
Àmì bẹ́ẹ̀ bá tẹ̀ lò rárá kẹ́ ló 450.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ pẹ́ láyé lo maximum èmi yọ̀ǹda kí n lo minimum.
Èwo ni mínímọ́ọ̀mù?
Ká ló nǹkan bí 450 ọdún.
450 nù ní káwá ara mọ́tò kángbà náà kakọ láàárọ̀ la wá sí.
Ẹ dákun, ta ló ṣe ha ọ̀ pa mí ni.
Bọ́ ọ bá ṣe tán ọmọ lọ́ntì ẹ̀ ń jò náà ló dé náà.
ولم أجد الإنسان إلا ابن سعيه.
So, Ńgbò ṣe ha ọ̀ pa mí ni.
ومن كان أسعى كان للمجد أجدا. ومن كان أسعى كان للمجد أجدرا.
Ìsá alámúyẹ̀kún lè mẹ́rí yìí.
إذا لم يكن للمرء أكل فإنه
Bá ti rí làákàyè ẹ̀ ń tẹ́lẹ̀ lọ́ba ti pé.
أكل فإنه ومن كان ذا بيت على الناس عين.
Irú ẹni bẹ́ẹ̀. Bọ́ba ní owó tó kọ́ ìyálà yálé tó ní ìyálà yà mọ́tò yẹ̀yẹ́ ni.
أكل فإنه وإن كان ذا بيت على الناس عين.
Ń bọ̀ fà.
وإن كان ذا بيت على الناس هين.
Ìyá ni jẹ́ wá fá. Débi pé ládùúgbò wa kò sẹ́ni tó tọrọ pọ́lọ̀ ń jẹ́ òun bírú wa mọ́.
Wọn ní bàbá kúrú lágbájá káwọn má bí mọ́mọ́.
Ibi tí kórìíra náà dé.
Nígbà náà lọ́hùn bàbá gbàgbó wọn aláwa la gbé.
Lẹ́yìn ọ̀dà fún àsọ̀rọ̀ nìkan àtàfà yìí mọ́sà.
Bí wọ́n túnra lọ wọn aláwa là lòdì òru.
Akadi ẹ̀ ń kọ́.
Ẹ̀yin ìyá sálà àánú kan bíbi ọ̀pá mi yọ̀pá mi náà.
Àmín.
Yọ pààyàn náà ni.
Aláàánú lọ́hùn
lọ́hùn.
Bí yọ̀ jẹ mi yọ̀ jẹ mi náà.
Yọ jẹ náà ni.
Bí dààmú ọba mi yọ̀ bà mi náà.
Tí ò sólùgbìjà ńjọ́ náà lọ́hùn. Àfọlọ́.
Mo wá lọ kọsẹ̀ fọ́nísọ̀.
Iṣẹ́ fọ́nísọ̀ nífa.
Ọdún kan àbọ̀ mo ṣe ń bẹ̀. Ọ̀gá tí mo kọ́ sọ́dọ̀ rẹ̀ bá yẹ san irọ́ yóò dáa.
Yé kúfin.
Ọba àdìjọ kan ló gbowó kọ́mbọ́ọ̀dù, ó gbowó kúṣẹ́sì à, ó sì ná. Ọwọ́ ni wọ́n padà wá lọ́sẹ̀ tí ń bọ̀, àwọn tó ń wá dé ọ̀nà ń bẹ́ẹ̀lì àwọn tí ń sàmì sà ọ̀gá ìra pákó. Ẹ èmi ọmọ kéèyàn máa sọ bẹ́ẹ̀ fọ́gà ni ọ̀gá ẹ jẹ́wọ́ fún pa ìra pákó.
Ẹ láti náwó.
Ṣé bẹ́ẹ̀ lówó rẹ tọ̀ ọ̀gá mi ti lówó rẹ ńgbọ́n bọ́ ṣe sùúrù ẹ máa dà wọ́n láǹbọ̀lọ̀ bá ti wọ́n rówó sàjọ.
Bọ́lọ̀ bá ti bò ó, wọ́n bọ̀ kànga rẹ.
Tọ́ ń bá lọ ọ̀gá bá ní ah ah afa Usman ah ẹni ọlọ́ọ̀ni ọ́ lónìí.
O ṣe fírídọ́ọ̀mù lónìí.
kọ̀lá ìdájọ́ òfìrí má rárá.
Kọ́dà ẹ wulẹ̀ dáná wá láti ilé.
Má wulẹ̀ kọ́dà má dáná wá kọ́dà má kó yàn wá.
O nídìí sàtí sá máa lọ.
Máa lọ bọ́ ọba tó dé yìí ń sì kíbò sí olè lé ọ lérí.
O ṣe fírídọ́ọ̀mù nu.
La ilaha illallah.
Ẹ Afa Saidi mo kó mẹ́ẹ̀ mo lọ fẹ́ra mi sọ́dọ̀ rédíónìkì.
Àwọn ọ̀gá onírọ̀ àgbáyé.
Lérí pé nsáfẹ́ jẹjẹkújẹ.
Oh oh.
Mo wá kọ́ rédíónìkì. Gbogbo èyí táwọn ẹnjìníà tọwọ́ bọ̀ yìí kò sí ìta máa ń pẹ́.
Ẹ èwo la lè ṣe bẹ́ẹ̀? Èwo ni?
Gbogbo ẹ̀ lámà.
Gbogbo ẹ̀ la lè ṣe. Láì fògùn rọmọdó tó yàn lù pa.
Àfa yìí N bá tún engine kalẹ̀ mo ma set power.
Bàbá.
Bẹ́ẹ̀ni.
Mo output mo ma input.
Nǹkan kan ò ní ṣe yín bàbá.
Àfa yìí.
Bàbá.
Gbogbo ẹ̀ mo ma resistor mo ma diode gbogbo ẹ̀ mo ma capacitor.
Àrẹ̀sẹ̀ Ọlọ́run ó tún bá yín sí. Àwa jọ ń jìnnì lé fúnra wa. Kí la fi ń ṣe yìí?
إذا لم يكن للمرء أكل فإنه.
Ibi tí n ti ń bọ̀ tí mo ní wọ́n ń purọ́ àṣẹ ọmọ nírọ̀ tún bẹ́ẹ̀ ń.
Ọ̀gá onírú àgbáyé làwọn.
Lọ́dọ̀ rédíónìkì ha.
Àwọn kóró sínú kọ́ńbọ̀dù wọn ń yọ ọ́ ni.
Ọlọ́run o.
Idha lam yakun lil mar'i.
Ẹ má jẹ́ ń tásìrì eléyìí, òun náà sàtún lé mi lẹ́nu kan. Lóṣù mẹ́ta ni mo ṣe tó fi lé mi.
Lẹ́yìn ṣe fírídọ́ọ̀mù ń bẹ̀ náà.
Kó o láà wá sí àṣà jẹun. Ẹ wà wá sí Kánò ní, ẹ mà wá sí Kọ̀ǹdọ́. Bọ́ba ti dijọ́ Àlàmísì ẹ lọ lé. Ẹ lè ṣe wá sí Jímọ̀ Sátidé ẹ máa bọ̀ padà Sànńdé. N bò di kàrá ngídá mọ̀ mú ìyá mi wá. Ìyá tó bí mi lọ fọ bọ́lé ọlọ́mọ ọ̀dọ̀, èmi ṣe Kọ̀ǹdọ́ níyìn náà.
Tó tó rí Ọlọ́run.
Wọ́n sì fún mi yàrá kan ní Kurna makaranta.
Idha lam yakun lil mar'i.
Kí n tó wá padà wá gbé gídá kankara ní ma suwa sabon titi. Mo padà wá gbé gídá ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mi takàdá.
Akilun fa innahu.
Ẹ dákun, ń gbọ́ ya mo tún níyàwó lérí kò sí yìí náà, èmi àti ìyàwó mi bá tún wáyé, ìyá mi lọ lé ọlọ́mọ ọ̀dọ̀, ìyàwó mi náà lọ tiẹ̀, èmi lọ Kọ̀ǹdọ́, èyí tó lọ lé ijó Àlàmísì.
Kálukọ́ wa pàdé ńlẹ́ lálẹ́.
Ń gbọ́ ya apàdà lọ lílọ́kọ̀ kan tá lẹ́sẹ̀ làwọ̀ lọ́lé o, kò sọ kò wó owó ọ̀ká mọ́tò gidi.
La ilaha illallah.
Mo wá jìyà ní fa tí bàbá mi fi kú 1992.
Oh.
Ọgbọ́n tá a bí ń gbà náà 1990 lọ́lọ́run ní fi bíbí mọ́ sí. À ń bá bọ̀ fa títí títí kó tó wá di pé ayé mà pé nìkan bẹ́ẹ̀ tí ń jẹ́ Ṣàánú.
Oh oh ṣé
ń wá lọ bíi 1995, 6, 7, 8 ní a tó mọ̀ wá díẹ̀ díẹ̀.
Wọ́n wá ń pẹ́ ń jò ní. Ọ̀hún kọ ẹnu.
Nígbà wọ́n tún mọ̀ wá náà pẹ̀lú àdéhùn ni yẹ̀yẹ́ wọ́n fi wá sí yẹ̀yẹ́ ni.
Yẹ̀yẹ́ ni, yẹ̀yẹ́ ni bàbá, yẹ̀yẹ́ ló bá dé.
Àwọn ọmọ yìí báwọn máa ń gbé Sanusi hun kọ́díbà lágítà ní mímbàrí asàtì ní mímbàrí tà ń lọ àwọn sàǹkọ́ jóná. Àbá yìí àwọn tí wọn bùkátà wọn máa ń tẹ ọmọlọ́mọ ọ̀dà lọ́la tí wọ́n yẹ̀yẹ́ wá ń jóná, wọ́n wá ká àwọn ọmọ kéèké jẹ pẹ̀lú ọ̀pàdé ẹ̀.
Bàbá. Wọ́n wá pàdé wa
ẹ lọ dábẹ̀rú. Àwọn ọmọ kéèké wà ká golo, wọn gbé páànù, wọn mọ̀ wá lù ú. Àwọn kẹsàn-án Sanusi ewu
ṣòkòtò rẹ̀ já ní ìbàdí.
Ha.
Idha lam yakun lil mar'i akilun fa innahu. Wa in kana dha baytin ala nasi ayyinu.
Eba.
Wa in kana dha baytin ala nasi ayyinu.
Má jọ tẹnu wá pé níjọ́ Sanusi òwú bẹ̀rẹ̀ náà. Ipò tó mọ̀ mí ni o wí.
Ó pé ọmọ wa lu ọmọ ọdún mélòó wọ náà.
Má sọ bẹ́ẹ̀ mọ́.
Ipò òní náà.
Àwọn ní kíni.
Nígbà tọ́lọ̀ ni ọmọ mi ni.
Báyìí òtún á lọ náà.
Nígbà tọ́lọ̀ ní kọ́ ọmọ mi dé. N ti ń fèrè fa bọ̀ pẹ́.
Ó ti pẹ́ gan, kíní yẹn ti pẹ́ gan.
Àmọ́ ńgbà tí o ti yà Ọlọ́run.
Ó ti dá Musa Nusewu ló ṣe tọrọ, ìyá rẹ̀ ò ṣe béèrè.
Kàkà nẹ́bì.
Bàbá.
Fa títí àbálọ bẹ́ẹ̀. Bàbá méjì fi jáde láyé jẹ́ tèmi ọ̀ dára àti kòkẹ́ kò béèrè.
Ẹ àwọn méjèèjì fi lọ.
Wọ́n lọ. Ọgbà tí ń jìyà yìí wọ́n wá sọ pé ọ̀la mi.
Ọ̀la mi.
Ọ̀la mi.
Sáwọn fara dà á.
Bàbá tẹ̀lé àwọn náà lọ́wọ́ àsìta lọ jáná sí. Bàbá dé gbogbo tá a bá pa ṣúgà wí yẹn rà ẹ mú kóró méjì méjì, ẹ mú ebi pa wá lé wa ẹ sá mú kóró méjì méjì.
Ṣúgà kóró méjì.
Ṣúgà kóró méjì méjì là mú lọ lé.
Kóró méjì ló di nǹkan yìí.
La ilaha illallah.
Ẹ dákun jẹ̀mọ́, bẹ́ẹ̀ ara kóró méjì kalẹ̀ fáwọn ọmọ àti pé ẹ máa mú kóró méjì méjì.
Kóró méjì oníṣẹ́kẹ̀ nìkan lẹ́yìn yàn mọ́.
Èèyàn wẹ̀yìn kò ní lẹ́nì kankan.
Ọkàn bọ́ bàtà lẹ̀ ọmọ kó fún rẹ ni.
Ó parí.
Idha lam yakun lil mar'i.
Bẹ́ẹ̀ dàbá ń bẹ.
Akilun fa innahu.
Bí ọba ti nílà káàtẹ́rì rẹ̀ ọba pé.
Akilun fa innahu.
Irú ẹni bẹ́ẹ̀.
Wa in kana dha baytin ala nasi hayyinu.
Ẹ dákun, ẹ bá Yorùbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó ní tí mo fẹ́ fà yọ mẹ́fà.
Abẹ́ yọ nǹkan kan bẹ̀ ni.
Akramakumul karim.
Ó ní tí mo fẹ́ fà yọ mẹ́.
A sì yọ.
Masha Allah.
Àsìkò tó kù kínkínní yìí.
Àwa ń bá bọ̀ bẹ́ẹ̀. Ó wá di 2001. Mo kọ́ lọ hajj.
Bẹ́ẹ̀ ni Mákà àkọ́kọ́.
Hajj àkọ́kọ́.
Mo sì dé mọ̀ràmọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Masidisi àjọ moko tí mi rà o.
Mọ́tò náà táyà mẹ́rin lónìí. Extra sí karùn-ún.
Àjọ ni àjọ mọ̀dá fa.
Akramakumul karim.
Kò jura wọn lọ.
Ẹ dákun jẹ̀mọ́.
Bàbá.
Láti gbàǹdé Ọlọ́run bá lóun dé láti gbà náà díẹ̀ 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 díẹ̀.
Ọba lóhùn dé láti gbà náà o. Wẹ́rẹ́wẹ́rẹ́. Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó wá di 2008. Wọ́n nominate wa fún Mufasiru àgbà fún Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Àwa bẹ̀rẹ̀ sí 2009. Ọlọ́run pẹ̀lú yín.
Àmín.
Tó bá di Ramadan tí ń bọ̀ wáyìí ní ọ̀pọ̀ ọdún mẹ́jọ tá a bẹ̀rẹ̀ tafsiri Gàmbàrí àti nílé ọba.
Ẹ ṣe pẹ́. Àmín.
Ẹsẹ̀ bẹ̀rẹ̀ ń kọ́sẹ́ lọ́wọ́ nù ẹ̀ tí ì ṣiṣẹ́.
Ẹ dákun jàmá.
Bàbá.
Ah, ó wá di pé ń wá wọnú ọgbà mi wọ́n tún wá lọ bíi mẹ́fà.
Gbogbo àwọn ọmọ kéwù ní maka ń kárí.
Tí ò wá sí haramu kankan bẹ́ẹ̀.
Kò sí àràmù bẹ́ẹ̀ bàbá.
Rárá.
Ọ̀hún pínrín bó tilẹ̀ wọ́ ọmọ.
Afa yìí.
Bàbá.
Tóra náà wá ń to búlọ́ọ̀kù bíi méjì.
Bíi méjì mẹ́ta.
Ẹ àwọn kọ́lé kínní ńlọ kọ́lé kejì.
Àbá àtọ́dá amúntẹ́ra mọ́tò fọmọ kéwù ẹ̀.
Kàkà kọ́ra ọmọ mi ń lo mọ́tò.
Nǹkan kan ò ní ṣe yín bàbá.
Àmín.
Afa tó ga.
Nǹkan kan ò ní ṣe yín bàbá.
Ó wá di pé mo wá wò fa títí lè wọ́n wá ń sọ pé ntẹ́fì lu ayé lẹ́ẹ̀kọ̀kọ́ wá kẹ́ ẹ̀ tó wá ọ lọ.
Èmi yóò pé nu omi dà sí ọlámújẹ nìyẹn.
Sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ dákun àfa wa Mubarak.
إذا لم يكن للمرء أكل فإنه وإن كان ذا بيت على الناس هين وإن كان ذا بيت على الناس هين.
Ọlọ́run o. La ilaha. Marra Isa alayhi salatu wa salam birajuli a'ma.
Ayáko.
Anabi Isa ń kọjá lọ. Ó wá pa àfa yìí.
Bàbá.
Ó pàdé ọkùnrin kan afọ́jú ni.
Afọ́jú ni.
Masha Allah.
Makaho bá kwano.
Bó ti jẹ́ afọ́jú náà abúrason adẹ́tẹ̀ ni.
Adẹ́tẹ̀ tún ni ẹ máa kà á o.
Maka àdún arọ ni.
Arọ tún ni ó di mẹ́ta.
Àfa yìí.
Bàbá.
Kọ́dí àhásà wílífà lẹ́jù.
Yakumullah.
Kọ́dí àhásà wílífà lẹ́jù. Àfa yìí.
Bàbá.
Ọlọ́run tó da ìgbóná ẹ̀tẹ̀ ó tó dàbò.
Ó tún dàbò la. Ó di mẹ́rin.
Ó nìkan afọ́jú ni adẹ́tẹ̀ ni
Àgbákò mẹ́rin
Ó di méjì.
arọ ni Ọlọ́run tó da ẹ̀tẹ̀ bò.
Ó di mẹ́ta.
Ó tún da ẹ̀tẹ̀ lu ó di mẹ́rin.
Akramakumullah.
Wa huwa yaqul. Ìwọ̀n tún sọ báyìí. Alhamdulillah, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo mà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alladhi afani mimma btala bihi kasira min khalqihi.
La khawfun alayhim.
Ọlọ́run dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fún un lálàáfíà tòun tó sàn nínú àgbákò tó kó bá ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹ̀dá rẹ̀. Ó nìkan afọ́jú adẹ́tẹ̀ arọ ẹ̀tẹ́ tó ń bẹ lára ẹ̀ Ọlọ́run tó dà gbóná bò.
Òun nìkan. Òun nìkan.
Subhanallah.
Àwọn Ọlọ́run dúpẹ́ pé Ọlọ́run fún lálàáfíà tòun tó dájú tẹlẹmí lọ́nà àgbákò tọ́lọ̀ sí fẹ́lòmíì. Faqala Isa alayhi salatu wa salam. Isa wa kọjú sí ayu shay'in min al-bala qad afaka minhu. Èwo nù àdẹ́wò lọ́lọ́run fún lálàáfíà ń bẹ. Èwo nù àmì wò lọ́lọ́run sọ ẹ̀ ń bẹ. Ìwọ nìkan ọ̀fọ́ lójú adẹ́tẹ̀ ìwọ nìkan arọ Ọlọ́run tó dà gbóná bò ẹ́.
Arọ. Àwa ló tún dúpẹ́.
Ọwọ́ ní tiẹ̀ tún sàn jíjẹ lómi lọ kí ló kù.
Kí ló kù lára rẹ? Gba ní kéèyàn ṣàdúrà tó ní kojú ọfọ́ kétí ó di kásámọ́ra rẹ. Èwo wà lọ́ba ìsàn.
A ní kéèyàn ṣàdúà.
Ọwọ́ ní àfẹ́ ìtẹ́wọ́ yín kásàdúrà kojú ọfọ́ kétí ó di kásámọ́ra rẹ. Èwo wà lọ́ba ìsàn.
Faqala ya nabiyallah, ó ní mo pè wá nabi Ọlọ́run, ana khayrun, ó ní tèmi tó dáa mimman lam yajid fi qalbihi min ma'rifatillah.
Allah.
Nínú ẹni ó ṣe pé bàbá wu ọkàn rẹ̀ àlébá kínkín nínú ọ̀dà Ọlọ́run mà nínú ọkàn rẹ̀.
Allah. Allah. Allah.
Èmi tún sàn ju tiẹ̀ lọ.
Allah.
Bẹ́ẹ̀ni bá ń fọ ayé ní ń ṣe, bẹ́ẹ̀ni bá ń rún ayé ní ń ṣe, Ayé ní ń ṣe.
Ayé ní ṣe. Bọ́bọ́jà kalẹ̀ tí ó ta.
Bọ́bá lálàkàlà ayé ní ń ṣe.
Kọ̀rọ̀ ma bí ayé ní ń ṣe. Kọ̀rọ̀ kọ lásìkò ayé ń ṣe.
Awo gbogbo ọkàn rẹ̀ láyé àbá bó tilẹ̀ kọ́ mọ ní ìdá Ọlọ́run mọ̀ kò sí lọ́kàn rẹ̀.
Kò sí lọ́kàn rẹ̀.
Oh oh.
Ó ní tèmi sàn ju tiẹ̀ lọ.
Èmi dájú tiẹ̀ lọ o.
Anabi Isa ni wa ra'aytu nasirahu maqtu'atan biyadayn warjulayn. Ẹn tó tún wá jẹ́ jàgóra rẹ̀ ńgbà téèyàn já rọ, téèyàn jẹ́ adẹ́tẹ̀, téèyàn já fọ́jú, Ẹni tí wọ́n ń jẹ́ ẹni tó lóun tó mú un rìn kọ̀ lọ́rùn ọwọ́ méjì, kò tó lẹ́sẹ̀ méjèèjì, ó sì jóbìnrin.
Tí ń farin. Tọ́jẹ́ jàgóra rẹ̀.
Obìnrin ni kọ̀ lọ́rùn ọwọ́ méjì, kọ̀ lẹ́sẹ̀ méjèèjì.
Kò lẹ́sẹ̀ méjèèjì.
Ó sì ní jàgóra rẹ̀.
Ó ní jàgóra bàbá ẹlẹ́tẹ̀.
La ilaha illallah.
Àfa yìí.
Akramakumullah.
Wàhíyà takulu kakawuli rajulin. Òun náà tó sọ bọ́kùnrin ti sọ. Ọlọ́run o, mo dúpẹ́ fún wọn Ọlọ́run. Ta ní sàrò yìí hùn?
Ta lélẹ́yìn rí?
Ìyàtọ̀ ń bá tẹ̀yọ́ kàwé kè yóò dijú.
Yọ̀wọ̀ afatigbọ́ bọ̀ ní.
Ẹ gbọ́ táwọn afa wí ni.
Kí ni wọ́n wí?
Wọ́n ti fura sẹ́yìn obìnrin.
Bẹ́ẹ̀ni.
Bó wọ́n wí.
Wọ́n ní bóbi bá ti jòkó ń wá sí tí bá ti ń rojọ́ wọn fóògùn fẹ́ ni. Àwọn obìnrin àfògùn fẹ́ ni máa rojọ́ wọn sí.
Obìnrin tó bá ti fòògùn fẹ́.
Bọ́ bá dé wá sí yóò rojọ́ kọ́dà bí òré èèyàn bá sọ yóò máa dákun. Oògùn ni.
إذا لم يكن للمرء أكل فإنه
Ẹ sábà ń sẹ́ẹ̀tì ojú sáwọn obìnrin ẹni wọ́n fòògùn fẹ́ rà ní ẹ̀ dààmú nísìn.
وإن كان ذا بيت على الناس هين.
Ẹni ọba fòògùn fẹ́ nu yìí tán ọba fòògùn fẹ́ Yorùbá ní Muhammad kí n gbọ́.
Sallallahu
alayhi wa sallam.
Yóò fi rẹ̀ hàn nísìn. Naam.
Òun náà bá lóun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run mo dúpẹ́ o.
Ọba tó fún un lálàáfíà tó ń tó dájú tẹlẹmí lọ o.
Ọlọ́run ọwọ́ méjèèjì kò lẹ́sẹ̀ o.
Bẹ́ẹ̀ni, fakulitu laha, ó ní mo wá sọ fún obìnrin bẹ́ẹ̀. Fọmọ alámọ̀tò dálíkà.
Kí làpẹẹrẹ tó rí?
Fún wa lógo ẹ̀ já ma lógo rẹ̀.
Sóò lógo ẹ̀ náà.
Wọ́n lọ lọ́rùn ọwọ́ méjì.
Ọlọ́run ẹsẹ̀ méjèèjì.
Ọlọ́run ẹsẹ̀ méjì wọ́n sì lọ ń fà á rí.
Kò sì lọ lálàáfíà.
Àfáà yìí lẹ́ẹ̀kan náà fọ̀tọ́rátì fil hawaii máa lọ́ba gbọ́wọ́lé arákùnrin tó fọ́ lójú nù.
Ayakumullah.
Àtọwọ́ àtàwọn arákùnrin yìí lọ́ba fò lórí òfurufú. Lọ́ba fò lọ́ba yìí, ó fò lọ́ba yìí láàyè la ó tó bá a lẹ̀ padà. Àfáà yìí waqalat á sì hi àlámàtí.
Bàbá. Àpẹẹrẹ kan ni.
Sọ̀rọ̀ pé tèmi dáa. Bẹ́ẹ̀ bá wúra rẹ̀ wò dáadáa.
Tó yẹra rẹ̀ wò.
O lè wà ní number 1, o sì lè wà number 3.
Àárín ló máa wà.
Bọ́ ọ bá sọ pé burú fún ọ, kò burú fún ọ tó tàwọn kan.
Tàwọn kan gbàjọ́ mẹ́jọ lọ́wọ́ tiẹ̀ ọba ó
Tàwọn kan tí wọ́n ń bẹ tí ò tó burú fún tó wọ̀ náà.
Tó wọ̀ náà tàwọn kan kàn rún díẹ̀ ni tàwọn kan rún yányán.
Bọ́ ọ bá lọ dáa fún ọ kò dáa fún ọ táwọn kan. Àwọn kan bẹ tí ò tó dáa fún tó wọ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ ọ bá lọ ní mímọ́, àwọn kan ní ju ọ lọ, àwọn kan ò ní tó ẹ. O síwájú ẹ lò sí lẹ́yìn, àárín lẹ̀dọ́ máa wà.
Àárín ni tálíkì àmọ́ òfin.
Bọ́ ọ bá lérí rẹ pé rí ló pé tó tàwọn kan.
Àwọn kan ní làákàyè Bẹ́ẹ̀ ni àárín ló wà.
Àwọn kan ò ní làákàyè tó ẹni. Àárín ló wà. Àkànnà nàbì.
Bàbá.
Bọ́ ọ bá sọ pé ọgbọ́n ní ọgbọ́n lóde, àwọn kan gbọ́n ju ọ lọ, àwọn kan gbọ́n tó ọ.
Àwọn Àwọn kan sì tẹ̀. Ọgbọ́n tó ọ.
Bọ́ ọ bá níyà ń jẹ ọ́, ìyà tí ń jẹ àwọn kan ju tiẹ̀ lọ.
Ọgbàjọ́ mẹ́jọ lọ́wọ́ tiẹ̀.
Tàwọn kan ò tó tiẹ̀ ni.
Kò tó tiẹ̀.
Àfáà yìí.
Àárín ló wà.
Ẹ bá ń kọ́ Allahu akbar.
Allahu akbar.
Gbogbo yìí rẹ̀ máa gbọ́ la hawla wala quwwata, la hawla wala quwwata, la hawla wala quwwata. Ń bọ̀ lọ́wọ́ àná Al-Qur'ani. Ń bọ̀ lọ́wọ́ àná Al-Qur'ani. Òkè méjì ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn nǹkan bẹ́ẹ̀ tí máa bọ̀ tọ́sí máa ránṣẹ́.
Allah.
Gbogbo bá dé wọ́n wá sálọ̀dọ̀ ẹ̀, àwọn ará bẹ̀ wọ́n sálọ̀dọ̀ láhùlà. Àwọn tòdì kejì náà wọ́n sálọ̀dọ̀ kùwátà. Ogun dé o, àti láhùlà àti kùwátà àwọn méjì lọ fèsì ogun. Àwọn òkè méjì ó sì di wọ́n lọ pa gbà wọn táwọn bá wọn fa wọn, wọ́n pa wọn rẹ́, wọ́n sì padà sáyé wọn.
Allah.
Àwọn ènìyàn wá dàn kankan mọ̀mọ́ láyé jù láhùlà àti wàlá kùwà àti kùwátà lọ. Haulu àti kùwátù àwọn méjì wọn mọ̀nù. Wọ́n dìgbà tí atẹ́gùn Ìsìlámù fẹ́ débẹ̀, wọ́n dákọ̀ ẹ̀ tí ń jà ní Muhammad fún wọn.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní tani jẹ́ bẹ́ẹ̀, tani jẹ́ Muhammad, mani huwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kò sí ní jẹ́ Muhammad lẹ́yìn haulu àti kùwátù táwọn ní.
Ọ̀rọ̀ àwọn alágbára wọn náà nù.
Ogun bá dé, ẹni wọn polongo ànábì àti Ìsìlámù fún wọn. Ó ní ogun tí ń bọ̀ yìí ẹ kébọ̀ sí Ọlọ́run, wọn ni kò sí ń jẹ́ bẹ́ẹ̀. Haulu kùwátù àtàwọn òkè nu.
Ẹmú rẹ̀ ń dé o.
Lábàá lọ́bẹ̀ tí fún wọn lé tutù, wọ́n fún wọn lé gbogbo tí wọ́n máa gbà. Lábàá dé haulu dìde ogun dé, kùwátù dìde ogun dé, àwọn méjì ọ̀pá wúkẹ́. Ń gbọ́ ya Ọlọ́run bá pa àwọn méjì láṣẹ, ó yẹ sọ̀rọ̀ bí èèyàn, ẹ dá wọn lóhùn. Bẹ́ẹ̀ tí ní haulu dìde, kùwátù dìde, wọn ní la haula wala quwwata illa billah.
Ẹ sọ fún gbogbo ẹni tí ma fọwọ́ sọ̀yà pé àfi tí mo bá ṣe.
Ń tọ́ bá ṣe kọ́ ń tọ́ lọ́n bá ṣe ni.
Sọ pé kò sí hawulu fún bẹ́ẹ̀ ni kò sí kùwọ́tù fún ẹ àfọlọ́hún.
Kò sí, kò sí kò wá tù fún ẹ. Ọlọ́run ni ọ̀dọ̀ Ọlọ́run ni yún wá.
ولا خير في عيش امرئ لم يكن له مع الله في دار القرار نصيب.
Bẹ́ẹ̀ ni ń wọ́n gbọ́ tó wí.
ولا خير في عيش امرئ لم يكن له مع الله في دار القرار نصيب.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ kí ni bẹ, ọ̀rẹ́ kí ni bẹ fẹ́ yàn táwa gbọ́ kan rẹ̀ tá a bọ́ Ọlọ́run nífẹ̀ẹ́,
لم يكن له
a bọ́ Ọlọ́run ní kọ̀rọ̀ rẹ̀, a bọ́ Ọlọ́run ní gbangba rẹ̀.
Àbọ̀ Ọlọ́run ní gbangba ẹ̀.
لم يكن له.
Àyèmọye aláṣẹ láti ọba dàlí kẹ́mọ́ Ọlọ́run ọjọ́ wa, Ọlọ́run ọjọ́ wa.
Yọjọ̀ wá. Bí kan bíríkì là ń jọ ìpẹ́.
Ẹ rárá ọ̀dà báwọn bíbí àti bíríkìlà bá jọ yẹ̀pẹ̀ tí wọ́n rẹ́ lé gbogbo alásàlátù ayé àtàwọn àfa bí wọ́n ti dà wá nú àjọ̀nú wọ́n máa jọ báyìí.
Tí ń jọ ìpẹ́. Ẹ̀ o. Ọlọ́run ọjọ́ wá.
Ẹni bá ti yanjú yọmọ bọ́ sálì jẹ́ náà. Ara àwọn mọ̀nàfíkì àṣàlátù pọ̀ dànù náà ni wí ìtanu.
Ní wí. Kẹ́ni má ní àsàlátù wọ́n jọ bàbá.
Àfa yìí àwọn ìyá tí ma kẹ́ni bọ̀lẹ̀ ṣe bàjẹ́ ìtanu wọ́n dànù náà wí.
Wí. Àwọn ẹ̀yà ẹlẹ́gàn àsàlátù.
الله
Àfa yìí àwọn ìyá tí ma kíyèsí mísánná ìta ni wọ́n dà sínú náà wí.
Bàbá. Àwọn ẹ̀yà ìfurasí.
Àfa yìí àwọn ìyá tí ò ní kàn án sí lásàlátù ẹni bá tún wá ń ṣe wọ́n tún máa kẹ́fìn rẹ̀ wọ́n máa ṣe bàjẹ́ rẹ̀ ìta ni wọ́n dànù náà wí.
Bàbá. Wọn ò ní kàn ṣe lásàlátù. Wọ́n ṣe bàjẹ́ rẹ̀.
ولا خير في عيش امرئ لم يكن له.
Àwọn ìyá tí ń lọ dọ́gbọ́n sí i àfa yìí ń lọ dọ́gbọ́n sí i bàbá ti di bàbá ti pé bá a ti ń sàṣà láti tó ní òmùra sí ijó rẹ̀ pọ̀ ní wọ́n bá bọ̀ sùn Òṣogbo ó ti tẹkọ̀ létí
Bàbá. Ńlọ dọ́gbọ́n sí i.
Ó ti dé bẹ́ẹ̀.
Ó ti dé bẹ́ẹ̀. Òkè ló tè ló mọ̀.
ní wọ́n bá bọ̀ sàwọ́ àwọn gá ó ti lọ.
Ó ti dé bẹ́ẹ̀.
Eégún Aláàjì Ìsàkí oní ọ̀rẹ́ kú bàbá.
Àfa yìí ìdààmú díẹ̀ lọ́ba ń yọ lọ ṣọ́ọ̀ṣì lálálẹ́ ọba dàlí kìáma ìta ni wọ́n dànù náà wí.
Àbá ní yàsílà wọn kè lọ́ba bú ẹkún. Ní wí.
ولا خير في عيش امرئ لم يكن له مع الله في دار القرار نصيب.
Bẹ́ẹ̀ ni àfa dada yìí àfa ni Ọlọ́run àìbẹ̀ lọ́hùn
Ẹ ní dààmú. Ẹ tẹ́wọ́.
أيبه
àfa àlùbáríkà nàbì àìbẹ̀
Àmín.
أيبه.
wàhálà tí kálukú wa ń ṣe Ọlọ́run dákun má jẹ́ ó dànù.
Àmín.
آمين.
Wọ́n wá sọ fún wa pé àfa wa Dr.
Sheikh Mustapha Asibahi.
Mustapha Asibayi ọ̀fẹ́ kọ́ àbá ti gbáyé wọn aish fil hayati ka'abiri sabili yatruku warahu atharan jamilan.
Abi rahimahullah. Bá ti gbáyé. Náà. Akramakumullah.
Dr. Mustapha Sibai
Nínú àwọn tó kọ́ wa.
ó ní máa gbáyé bí wàá rìnrìn àjò bí a béèrè ọ̀nà tó wá forí patọ́ dálẹ̀ torí kọ̀ǹdíṣàn tó bá bára ẹ̀ níṣẹ́ bẹ́ẹ̀ kí ọmọ lọ.
Ẹ á béèrè ọ̀nà tí ń rìn lọ. Bẹ́ẹ̀ kí ọ máa lọ.
Ṣé àmàlù tó ní òǹkọ̀ ntànà,
Òun kọ́ ń tàná.
Bẹ́ẹ̀ni.
ṣé àmàlù tó ní òǹkí ọmọ jẹ́ ṣé àmàlù tó la
Òun náà lásìkò tí ó lò ń bẹ́ẹ̀.
No.
tẹ́sọ̀rà tó ní wọ́kọ̀ ntànà ìwọ́kọ̀ ọmọ jẹ́ tọ̀la.
Bẹ́ẹ̀ni. No.
Ìwọ kọ́, kọ́lá báwọn èèyàn bá ń tàn pé permanent secretary ni ọ́.
Ọ̀ àfa yìí gómìnà tó ní òǹkọ̀ ntànà òǹkí ọmọ jẹ́ gómìnà ọ̀la fa.
Bàbá. Òun kọ́ ń tàná. Wọ́n ń wo aago fóun táìmù pé tán.
Woman leader tó ní ìwọ́kọ̀ ntànà ìwọ́kọ̀ ọmọ jẹ́ tọ̀la o.
Ìwọ kò sì máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wo táìmù fún wọn náà.
Àfa yìí àfihàn wá sí tòní ìwọ kọ́ ń tàná ìwọ kọ́ mọ jẹ́ tọ̀la.
Bàbá. Ìwọ kọ́ mọ. Ìwọ kọ́.
ولا خير في عيش امرئ لم يكن له مع الله في دار القرار نصيب.
Ha walau kana fil ilmi.
ولو كان في العلم من دون التقى شرف
Ha
لكان أشرف خلق الله إبليس.
láì ibilisu. Má dàlá
لكان أشرف خلق الله إبليس. لو كان في العلم من دون التقى شرف
tọ́ mo ti gbọ́
لكان أشرف خلق الله إبليس.
ẹni ọ̀rọ̀ bá nù ẹ̀ fọ̀rọ̀ lọ ni.
لكان أشرف خلق الله إبليس.
Bọ́ọ̀ bá lówó àfikọ́ lẹ́sìn, bọ́ọ̀ bá ní mímọ̀ àfikọ́ lẹ́sìn, bọ́ọ̀ bá gbajúmọ̀ àfikọ́ lẹ́sìn.
Àfikọ́ lọ lẹ́sìn. Àfikọ́ lẹ́sìn. Àfikọ́ bọ́ bá dáa fún ọ, àfikọ́ lẹ́sìn.
Gbogbo ẹni tó bá dáa fún tí ó bá lẹ́sìn ẹni kò dáa fún.
Kò dáa fún ọ rárá. Kọ́mọ wulẹ̀ dáa fún náà yá.
Ruwiya anna mura'atan min bani Isra'il ja'at ila Musa alayhi salatu wassalam. Abẹ́ni kan wá bá Musa faqalat ya Rasulallah, ìró jíṣẹ́ Ọlọ́run, inni aznabtu zaban aziman mọ̀sẹ̀lọ́run Mọ̀sẹ́lọ́n tààrà.
Okay.
Mọ̀sẹ́lọ́n.
Ẹ̀ṣẹ̀ náà dẹ̀ pọ̀.
Ìrẹ́ Musa gbà mí lẹ̀ mọ̀sẹ́lọ́n.
Bó ni wọ́n ti túbá dákun o.
Waqad tubtu minhu ila Allahi ta'ala. Mo ti wá túbọ̀ fúnra mi ń kọ̀rọ̀ lọ́sọ̀dọ̀ Ọlọ́run.
Mo wá bá wọn náà.
Ma wá bá wọn náà ìrẹ́ Musa. Fadi Allah an yaghfira li dhanbi wa yatuba alayya. Wá bá ń bẹ lọ́hùn.
Kó fẹ́rí jì mí.
Kọ́lọ̀ wọn fẹ́rí jì mí kó sì gba tútú bá mi.
Ọmọ wo bẹ̀ mọ́. Gbogbo tí mo ṣe
Faqala la Musa. Musa wa nsọ̀kalẹ̀ wá síbọ̀ nù o.
Anu mo ti dé.
Musa wa sọ fún un. Wa ma zambuki.
Kí lẹ́sẹ̀ tó ṣẹ̀?
Kí lẹ́sẹ̀ rẹ? Wa ma zambuki. Kí lẹ́sẹ̀ rẹ?
Kí lẹ́sẹ̀ rẹ?
Wa ma zambuki. Kí lẹ́sẹ̀ rẹ?
Kí lọ́sẹ̀ lẹ́sẹ̀?
Ẹ ó ní ya Musa ma wulẹ̀ béèrè. Bọ́ọ̀ bá béèrè ó padà lé mi. Sábà ń bẹ lọ́hùn. Musa ní bọ̀ bá ti lè sọ ọ́.
Máa lọ.
Káyé mọ̀nà tá a gbà bọ́ bẹ lọ́hùn. Máa lọ.
Bóde ọmọ lọ.
Faqalat. Ya Nabi Allah. Wọ́n ní mo kú wa nabi Ọlọ́hun. Inni zanaitu. Mo ṣe sìnà.
Ọlọ́run ṣe sìnà.
Ẹ máa gbọ́ fa.
Naam.
Ó ní mo ṣe sìnà. Ta ní sàròyé hùn?
Ta lélẹ́yìn ẹ̀fúrasì.
Ọ wà ká òkè nísìn.
Ẹ̀fúrasì ń tọ̀hún. Ọlọ́run ṣe sìnà bàbá.
Ṣé yàtọ̀ afọ́gùn fẹ́ nù?
Wọ́n ti fura sí mẹ́hùn. Ọlọ́run ṣe sìnà.
Inni zanaitu. Mo ṣe sìnà. Mo wá fi sìnà lóyún. Wa waladitu waladan.
Òun sì fi bí ọmọ.
Mo wá fi bímọ ọkùnrin kan. Mo wá rí i pé ó díje jù sí ńlá. Afa yìí.
Bàbá.
Faqataltuhu.
Mo bá pa ọmọ òun.
Mo bá pa á fúnra mi.
Mo rọ́ lóògùn èkúté jẹ. Kú máa lọ. Wọ́n bá ń lójú jẹ́.
Ẹ máa wò gan o. Inni zanaitu. Mo ṣe sìnà. Mo wá foyún sìnà, mo fọ sìnà tí mo ṣe mi lóyún.
Ó doyún.
Wa waladitu waladan.
Mo wá fi bí ọmọ.
Mo fi bímọ ọkùnrin kan. Mo wá rí i pé ó díje jù sí ńlá. Faqataltuhu.
Mo bá pa ọmọ náà. Mo kì í lọ́rùn pa.
Mo bá pa.
Mo fún pa ni.
Bí Musa ti gbọ́ bẹ́ẹ̀, faqala laha. Musa ní ó ṣe kíni?
Ọlọ́run ṣe sìnà.
Ó tún ṣe kíni?
Ó doyún.
Ó tún ṣe kíni?
Mo fọ́ ọmọ lọ́rùn pa.
Ó tún wá ṣe kíni?
Ah, gbà.
Ah, ukhruji.
Jáde ìwé lórí ibú pàtàkì.
Ya fajiratun.
Jáde.
Ìwọ pòkí kírímìnà yìí jáde kó lọ́dọ̀ mi.
Kí ló ń ṣe ẹ́? Kí ló wá débi?
Jáde.
La tanzilu naru minas samai fatahriqana bisawmik. Má jẹ́ kọ́lá wọn fi bínú sọ iná kalẹ̀ kọ́ máa jó èmi àti ẹ. Jáde.
Ẹ dájọ́ náà ń ta.
Ẹ dákun jama. Fa akhrajati min indihi mutakasiratal qalbi.
Oh.
Ó jáde kó lọ́dọ̀ Musa lẹ́ni tọ́kàn rẹ̀ ti fọ́ pẹ́ẹ́pẹ́, ọkàn rẹ̀ ti bàjẹ́. Afa yìí.
Akramakumullah.
Ọlọ́tọ́ ti ń sunkún lọ. Fanazala Jibrilu alayhi salatu wa salam ila Musa.
Jibrilu bá dé wá bá Musa o.
Ọba wa bá Musa. Wa qala ya Musa.
Ìrẹ Musa.
Ìrẹ Musa.
Ọwù.
Rabbu ta'ala yaqulu laka.
Ọlọ́run ní sọ fún ọ.
Ọlọ́run ní kí n sọ fún ọ. Lima.
Kí ló dé?
Kí ló dé? Lima.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ọ̀rọ̀ dádì tàtà ìbátà ya Musa. Ẹni ó ti sọ̀rẹ́ńdà fẹ́mi Ọlọ́run tó ti túbá, kí ló dé tó lé? Ẹ máa gbọ́ fa bizambin wa ìdín.
Lérí ẹsẹ̀ yọ kan.
Lérí ẹsẹ̀ yọ kan péré.
Ọwọ́ lé báwọn.
Ah, Musa lè ẹ̀kọ́ bó ó ṣe sì ná.
Ó doyún.
Jibrilu ní ẹ̀hẹ́n.
Sìnà ń doyún.
Ó tún doyún ó ní ẹ̀hẹ́n.
Ó tún fi bímọ.
Ó tún ẹbí mọ ẹ̀hẹ́n.
Ó tún wá pọ̀ ọmọ ọ̀hún.
Ó tún wá pọ̀ mọ́ àwọn ẹ̀hẹ́n. Ọlọ́ni ń bi ọ́ léèrè ṣé wọ́n lọ bá sùn rárá.
Oh.
Ṣé ìdí rẹ̀ lè ṣe rárá.
No.
Sọmọ rẹ lọ́pàá rárá. Sẹ́rù rẹ ni rárá. Ẹgbẹ́ àlàyé jàmá ibi lọ́mọ tí dákẹ́ mbẹ́. Ya Musa, ìrẹ́ Musa, àmọ́ wàjáde sharrun minha, ó rí ẹ̀ṣẹ̀ mi tó burú jù lọ ni. Qala Musa ya Jibril wa man huwa sharrun minha. Ẹ̀ṣẹ̀ wọn tó fi burú jù kéèyàn ṣe sìnà kó tó lóyún sìnà, ó bímọ sìnà ó tó pa.
Kai.
Ẹ̀ṣẹ̀ wọn ló jù lọ.
Subhanallah.
Qala Jibril, Jibril sọ fún Musa pẹ́sẹ̀ tó jù lọ mẹ́, èyí tó jù lọ láyé atariku salatan amidan muta'ammidan.
Kai. Atariku
Tariku salatan amidan muta'ammidan. Ó ní kéèyàn fi ìrún lẹ̀ kọ́ mọ̀ọ́mọ̀ kọ́ bá yá kí mo bí sí báyìí.
Bọ́bá yá máa lè.
Bọ́bá yá máa kí.
Àbí kó pé wọn ò kí lónìí.
Ẹ mọ̀ bá ń sè náwó ni mi ọ̀rá yé ojú mi dí.
Wọ́n mọ̀ kí lọ́la.
Kéèyàn mọ̀mọ́ fi irun lẹ̀, ẹni ó fi irun lẹ̀ tí ò kí tó mọ̀mọ́ fi lẹ̀, ó ju ẹni tó lóyún tó ṣe sìnà, tó lóyún sìnà, tó bímọ sìnà, tó tó pa ọmọ náà lọ. Ẹ̀sìn làgbà.
Gbogbo ẹni tí ẹ̀sìn bá bọ́ lọ rẹ̀, ayé àtàlìkàmọ́ rẹ̀ ti bọ́.
Ó ti fọ́jú pọ̀.
Subhanallah.
Ẹni tí ìrun rẹ̀ bá bọ́, ayé àtàlìkàmọ́ rẹ̀ bọ́.
Subhanallah.
Gbàtà ń kéwù làwọn èkìsà.
Làwọn èkìsà.
À ń gbà àrùkà tó rà tí.
Káàtó àtìrà o.
Bàbá kéwù tá bàbá kọ́lé tá ń gùn mọ́tò.
Tango mọ́tò.
Bọ́lọ̀ ń kẹ́ ẹ wà nídìí Kùránì.
Nídìí Kùránì.
Ẹ̀sìn lóde ayé ẹ̀ má kanra fa
Àlù lima yuridu. Ìtọ́ba wòlúwa lọ́lọ́run ó ṣe. Bọ́bá wòlúwa mi àdùn ẹ̀dá nínú. Bó sì wòlúwa mi abẹ̀dánú jẹ́. Zúlíjà láàlì wálé kìrámì. Ẹbí ṣàánú ṣe ewu látòkè délẹ̀. Má dá wàhálà sí wa lágbàdá.
Ọ̀rẹ́ lẹ́sẹ̀
Ìkà náà lẹ́sàn.
Ìkà lẹ́sẹ̀.
Oore náà lẹ́sàn.
Ẹni tí ń ṣe ìkà.
Kó fi kà sílẹ̀. Ẹsẹ̀ rere kó mi àṣẹ lọ. Ẹ̀sà ké àṣà torí ọmọ fa àlù ní máa yùrídú. Ìjọba wòlúwà lọ́lọ́run ó ṣe. Bó bá wòlúwà mi àbẹ̀dá nínú. Bó sì wòlúwà mi àbẹ̀dánú jẹ́. Zúlíjà láàlì wálé kìrámì. Ẹbí ṣàánú ṣe ewu látòkèdélẹ̀. Mọ̀dà wàhálà sí wa lágbàdá.
Owó dára.
Ìwà náà dára.
Ìwà dára.
Owó náà dára.
Ẹni bá lówó
tí ó sì ní wá.
Kàmákùrẹ́
dìbà bùlé dá. Ẹni bá ní ìwà tí ó sì lówó. Kó múra sí ìwà kó mi àṣẹ lọ. Bó pẹ́ bóyá ahọ́n láyé ọmọ fa àlù ní máa yùrídú. Ìjọba wòlúwà lọ́lọ́run ó ṣe. Bó bá wòlúwà mi àdẹ̀dá nínú. Bó sì wòlúwà mi àbẹ̀dánú jẹ́. Zúlíjà láàlì wọlé Ẹbí ṣàánú ṣe ewu látòkèdè lẹ̀.
kìrámì.
Má dá wàhálà sí wa lágbàdá.
Má dá wàhálà sí
wa lágbàdá. Má dá wàhálà sí wa lágbàdá. Torí pé
ilé ayé
kì í ṣayé ogun. Ọmọ àdàmà ló ṣayé dógún. Ọlọ́run kẹ́ gbogbo àwọn àlùfáà tí wọ́n yọ wá kúrò nínú ogun. Fàálù ní máa yùrídú. Ìtọ́ba wòlúwà lọ́lọ́run ó ṣe. Bó bá wòlúwà mi àdẹ̀dá nínú. Bó sì wòlúwà mi àbẹ̀dánú jẹ́. Zùlíjà láàlì wálíkì. Ẹbí ṣàánú ṣe ewu látòkè délẹ̀. Má dá wàhálà sí wa lágbàdá. Ejò yọjọ́ tó bá gbọ́ pọ̀ lómi, ó di dandan kó gbọ́ ọjọ́ ikú. Ẹni òkúrò iṣẹ́ ìlú mọ́mù, ìgbé ẹ̀kún aṣọ nílé wọn fa àlùlùwà yorùdú. Ìjọba wòlúwà lọ́lọ́run ó ṣe. Bàbá wòlúwà mi àdẹ̀dá nínú. Bọ́sì wòlúwà mi àbẹ̀dánú jẹ́. Zùlíjà láàlì wálé kìrámì. Ẹbí ṣàánú ṣe ewu látòkèdè ẹ̀. Padà wàhálà sí wa. Olúwa ìṣọ́ ọlọ́run tó kọjá ọlọ́dẹ. Àwọn ọlọ́run tó kọjá àwúre. Mo bẹ̀bẹ̀ fún sílẹ̀ afáwa. Fa àlù ní máa yùrídù. Ìtọ́ bá wòlúwa lọ́lọ́run ó ṣe. Bó bá wòlúwa mi àgbẹ̀dá nínú. Bó sì wòlúwa mi àbẹ̀dánú jẹ́. Zùlíjà láàlì wálíkì. Ẹbí ṣàánú ṣe ewu látòkèdè ẹ̀. Padà wàhálà sí i. Olúwa Fàtíà méje kùrì sí ìlú méje. Fàtíà méje kùrì sí ìlú. Kùrì sí ìlú méje. Fàtíà méje. Gbogbo ẹ̀ pátá nílé afáwa. Fa